Yá, yes o, yes o, yes o. Gbogbo ẹni lólùfẹ́ mi, mo kí gbogbo yín. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Èmi ọmọ yín náà ni Ẹlẹ́yẹlé Global. Yá, mo tún ti dé. Ẹ ìròyìn kan ló tún tó mi lọ́wọ́ tí mo ní kí n sáré wá fi tó ẹ̀yin lólùfẹ́ mi létí. Yá, mo kàn ní kí n fẹsẹ̀ kan dé Ilé Ifẹ̀ ni, ní ọ̀dọ̀ wa, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. So ibẹ̀ ni ìròyìn yẹn ti tó mi létí. Wọ́n ní Olórí Mariam, ó ní Ọ̀jájá number 2, pé wọ́n miss, pé Ọ̀jájá sọnù. Ẹ̀rín tí ẹ̀ kọ́kọ́ pa mí. Irú ọ̀rọ̀ wo leléyìí? Odindi ọba aládé, first class king, ó sọnù. Ká máa rí, ká máa gbọ́ ní Paul wí, kò jẹ́ ṣẹlẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n ní Mariam ti gba àgọ́ ọlọ́pàá lọ, ó ti lọ kó àwọn ọlọ́pàá. Níbo ló wá ń kó ọlọ́pàá lọ? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó ní kábíyèsí sọnù ni, kábíyèsí miss ni. Òun dẹ̀ mọbi tí kábíyèsí máa wà. Níbo ni kábíyèsí máa wà? Ok, nígbà tó mọ̀ pé o mọbi tí kábíyèsí máa wà, kí ló dé tó lọ kó ọlọ́pàá? Ó léèyàn sọnù, ok, ó dẹ̀ máa mọbi tó wà, ok. Kí ló dé tí wọ́n fúnra rẹ̀ ò lọ síbi tí o mọ̀ kó wà? Kí ló dé tó fi jẹ́ pé àgọ́ ọlọ́pàá òun ló lọ? Ó ní àpé ẹ má worry, ẹ má worry, pé Olórí Naomi òun máa teach ẹ̀ lesson. Ibẹ̀ làwọn èèyàn ti mọ̀ pé there's fire on the mountain. Kí ló lórí ṣe fún ẹ tó fi ní o máa teach ẹ̀ lesson? Ẹ ó ní òun ló gbígbà nǹkan tó kù kí ó sọ ni wípé òun ló kidnap kábíyèsí. Ohun tó kù kí ó sọ nìyẹn. Kò sọ, but ohun tó kù kó sọ nìyẹn. Ó lóun mọ̀ pé ẹ Olórí Naomi ló gbé kábíyèsí pamọ́. Ó ní káwọn ọlọ́pàá tẹ̀lé òun, pé òun mọbi tó wà. Wọ́n bá gba ilé Olórí Naomi lọ látòdìndí Ilé Ifẹ̀, látòdìndí Ilé Ifẹ̀. Olórí Mariam ó dẹ̀ kó àwọn ọlọ́pàá lọ sí Àkúrẹ́ in the hope pé ó máa bá Queen Naomi àti kábíyèsí ń bẹ̀. Ìgbà tó máa délé yẹn, kò bá wọn bẹ̀. Ló bá ní òun ti mọ ibi tí wọ́n máa wà, pé kí àwọn ọlọ́pàá tẹ̀lé òun, pé resort ibi tó máa wà nìyẹn. Ó dàbí pé resort yẹn ni kábíyèsí àti Queen Naomi ti máa ń always pàdé, ibẹ̀ náà ti máa ń always meet ara wọn. Ló bá gba resort yẹn lọ. God so good, gbà tó máa débẹ̀, ó bá bá wọn lóòótọ́. Ẹ wá wo embarrassment, ẹ wá wo embarrassment tí Queen Mariam tó fún bàbá wa Ọ̀jájá number 2, King Ọọ̀ni of Ifẹ̀. Ẹ wá wo irú embarrassment tí Mariam fún wọn. Can you imagine? Báwọn ọlọ́pàá ṣe débẹ̀, bó ìbẹ̀rẹ̀ sí sọ fún ọlọ́pàá ni, "Ó yá, arrest them, arrest them. Ó yá, òun ni ẹ arrest ẹ, òun ni ẹ, ó yá, ẹ mú òun ni." Kábíyèsí ni, "Wọ́n gbọ́n náà gbó sí ẹ lórí ni, nǹkan tó ṣe ọpọlọ ẹ ni, ṣé o wà òkè ṣá?" Àwọn ètò àbẹ náà ní àwọn òpó wà òkè ló ní òun wà òkè, nǹkan kan ṣe òun, òun wà òkè. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú Queen Mary, ẹ ẹ Queen Naomi? Kí lẹ̀ ń ṣe ń bí báyìí? Kí lẹ̀ ń ṣe kíní kan? Pé ṣé ẹ mọ̀ wípé ẹ lẹ́tọ̀ọ́ àti wà pẹ̀lú Queen Naomi ni? Ó bá bẹ̀rẹ̀ sí ní sọ fún ọlọ́pàá pé kábíyèsí ní case tó yẹ kó lọ answer, pé ẹjọ́ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti fún Queen Naomi ní wọ́n ní ẹ mọ bọ́ yẹn máa sọ pé mo fẹ́ rántí òyìnbó yẹn tó máa ń sọ lò ní court, court protection, tó máa ń sọ wípé o ò gbọ́dọ̀ súnmọ́ ibi tí ẹni báyìí báyìí bá wà, o gbọ́dọ̀ jìnnà sí ní ìwọ̀n bàtà ẹsẹ̀ 15, o gbọ́dọ̀ jìwọ̀n fún ní ìwọ̀n mítà 15 ọ ìwọ̀n 30 mítà. Ẹ ti mọ́rọ̀ ẹ̀hẹ́n àwọn òfin ilé ẹjọ́ yẹn ló ní wọ́n ti fi òfin yẹn de Queen Naomi against kábíyèsí, pé kí ni Naomi ṣe lọ́dọ̀ kábíyèsí, pé ó yẹ káwọn ọlọ́pàá tiẹ̀ tó kọ́kọ́ arrest ẹ̀ fún yẹn náà. Kábíyèsí bá ní, "Mariam, ṣó mọ̀ wípé òun embarrass mi nìyí ṣá lójú gbogbo àwọn èèyàn nínú?" Ah, no, no, no.
Embarrassment yẹn, no, ẹ̀dùn kí ló níjọ́ wo ni kíní tó fẹ́ dáwọ́ dúró láàfin? Ìjọ wo ni kábíyèsí tó fẹ́ fi òpin sí gbogbo àbùkù tí àwọn olórí tó fi ń kàn wọ́n yìí? Ìjọ wo ni kábíyèsí tó fẹ́ fi òpin sí? Ẹni lólùfẹ́ mi, ẹnujọ́ mẹ́ta yìí la gbọ́ pé olórí àṣàyà bí ẹ̀yà ṣé olórí àṣà yìí náà ni ẹ̀rọ sọ́mọ, ó bímọ, ó ṣe ẹ̀hẹ́n, àti ẹ̀ ti rò pé everything ti die down, ààfin ti ń tòrò padà, wọ́n ti ń jó, wọ́n ti ń yọ̀, àti ẹ̀ ti rò wípé wọ́n ti jẹ́ kó gun omi. A ò mọ̀ pé ogun ṣì wà lẹ́yìn. Bí Mariam ṣe ń pariwo nìyẹn pé olórí Naomi kò lè wá láti ibì kan kókò wá gba ọkọ òun just like that, pé láyé pé òun ò ní gbà, pé òun ní láti teach olórí Naomi lesson, pé ó dàbẹ̀ ní pé ojú tóun fi ń mú láti ilẹ̀ yẹn, olórí Naomi ò fẹ́ mọ̀ pé òun serious rárá. Ẹni tó fẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí káwọn èèyàn tún mọ nǹkan tó tún ṣẹlẹ̀ láàfin. A rò pé wọ́n ti jẹ́ kó gun omi ni. A rò pé àwọn olóyè, àwọn afọbajẹ, àwọn olórí ìlú, àwọn ìsọ̀ǹgbẹ ọba, a rò pé bóyá wọ́n ti bá wọn parí gbogbo ọ̀rọ̀ ìṣá. Bẹ́ẹ̀ ni olórí Mariam ló ń sọ fún kábíyèsí pé àníṣe ẹ lẹ́tọ̀ọ́ àti wà pọ̀ pẹ̀lú Queen Naomi. Ẹ lórí fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo gbóṣùbà fún yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni nǹkan tí mò ń sọ lọ? Àbùkù yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé kábíyèsí wà force láti sọ fún olórí Mariam pé ṣé ó wà ókè ṣá? I'm a traditional man, I'm a king, ọba dẹ̀ bá lórí ohun gbogbo. Ìwọ kọ́ ló máa sọ iye ìyàwó tí máa fẹ́ fún mi, ìwọ kọ́ ló máa sọ iye ẹni tí máa fẹ́ fún mi, ìwọ kọ́ ló máa sọ ẹni tí máa fẹ́ fún mi àbẹ́ni tí mi ò ní fẹ́ fún mi. Ọba ni mí, iye tó bá wù mí ni mo lè fẹ́, ẹni tó bá dẹ̀ wù mí ni mo lè fẹ́. I'm a traditional ruler. Ọba dẹ̀ bá lórí ohun gbogbo. Ìgbà tí Mariam tó máa dáhùn, ó ní ẹ tó bá gbé nǹkan tí ẹ fẹ́ sọ nìyẹn, tó bá gbé nǹkan tí ẹ fẹ́ sọ nìyẹn, kí lẹ wá ń yọ wá ṣe ń bíbá yìí fún? Kí lẹ wá ń yọ ṣe fúngbà yẹn? Ẹ kúkú mú wá sáàfin náà, ẹ mú wá sáàfin kí gbogbo akúkú mọ̀ pé yà ẹ ti fẹ́ ẹ mú wá sáàfin. Ṣe bó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló tún wá ṣe? Kí lẹ tún ṣe pẹ̀lú ẹ̀? Kábíyèsí ní ó tí ẹ wo ti Tadé ní káwọ́ tó tiẹ̀ wá ń bẹ̀ pé gbogbo ó ní kí ni ìgbà tí kò sí nǹkan tí ò sọ sí kábíyèsí tán. Ẹ̀yin lólùfẹ́ mi, olórí Mariam ó tàbùkù bá ọba pẹ̀lú ibi tó ti lọ bá ọba yẹn, pẹ̀lú àwọn ọ̀rọ̀ jágajàga tó lọ ń sọ ń bẹ̀ yẹn. Iṣẹ́ rí i pé olórí Mariam ó tàbùkù bá ọba gidi gan. Ẹ jọ̀ọ́, ah, I'm sorry to say this, I'm sorry to say this, I'm sorry to say this. Ó dàbẹ̀ ní pé bàbá wa Ọ̀jájá number 2, wọ́n ti fi ọwọ́ yọ̀bẹ́kẹ́, ọwọ́ yọ̀bọ́kẹ́, wọ́n ti fi mú àwọn olórí jù, wọ́n ti fọwọ́ yọ̀bọ́kẹ́ mú wọn jù. Ó dàbẹ̀ ní pé bàbá wa Ọ̀jájá number tó dàbẹ̀ ní pé iṣẹ́ alákọ̀wé, iṣẹ́ alákọ̀wé òun ni wọ́n ń ṣe. Wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn ipò kan wà tó jẹ́ pé tó bá ti wà lórí ipò yẹn, ó dàbí ìwọ tó ń pè ní jagunjagun tó wá fún ẹ ní oyè jagunjagun, tó wá dójú ogun, tó wá lọ sọ pé ẹ má yìnbọn fún wọn o, ẹ má ẹ má ẹ ẹ kọ ah ah kí ló ti máa ń rí ojú jagunjagun sí? Ojú ẹ̀ máa tú ní yà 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 yà, torí pé kí ni inú ipò tó wà yẹn, ipò yẹn máa pòṣẹ pé ṣiṣẹ́ ọwọ́ ẹ, ṣiṣẹ́ ọwọ́ ẹ. Bẹ́ẹ̀ náà ni ipò ọba. Ipò ọba òun ṣe po yọ̀bọ́kẹ́ ha ho. Nǹkan tí mo fẹ́ leléyìí, àṣẹ dẹ̀ gbọ́dọ̀ kùn. Tí n bá tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ, kó o máa gbé ẹ, ọmọ náà dẹ̀ ní dún pẹ́kẹ́. But àwọn ọba ẹ̀ṣ, àwọn olórí tí wọ́n ti fìfẹ́ yí wọn lórí, wọ́n ti kófẹ́ sí wọn lọ́kàn, wọ́n ti fìfẹ́ ràgàbò wọn, wọ́n ti fìfẹ́ ẹ̀ṣ. Ah, bàbá wa Ọ̀jájá, ọwọ́ tẹ fi mú àwọn olórí.
Ọwọ́ tẹ́ fi mú wọn, ọwọ́ tútù, ọwọ́ ìfẹ́. Obìnrin ò dẹ̀ ṣe é fọwọ́ ọ̀fẹ́ mú bẹ́ẹ̀ yẹn, especially tán bá tiẹ̀ ti pé méjì, mẹ́ta, mẹ́rin. Wọn ò ṣe é fọwọ́ yẹpẹrẹ mú, because ṣé ọwọ́ yẹpẹrẹ tẹ́ ẹ fi mú wọn, òun ló ń jẹ́ kó máa manipulate yín bẹ́ẹ̀ yẹn. Ta ló ń jọ máa kú wárápá níwájú ọmọ akú yányán? Ẹ ò bí olórí Mariam ṣe wá ń yẹ̀yẹ́ kábíyèsí in public. Tán bá dẹ̀ máa sọ́nsì, kí ló ń jà fún? Ìjà òjòwú, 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 so make sense? Kọ́kọ́ declare kábíyèsí omis odindi ọba. Níbo lẹ ti gbọ́ pé odindi ọba ń sọnù? O tún sọ pé o mọ ibi tọ́ba wà. Ṣé ní tó bá mọ ibi téèyàn wà, ṣó yẹ kó tún sọ pé wọ́n ẹni bẹ́ẹ̀ ó tún sọnù? O tún lọ gbé ọlọ́pàá. So ìgbà tó sọ pé o fẹ́ teach Naomi ní lesson, ibẹ̀ náà àwọn èèyàn tó mọ̀ pé, "Ah, this is the reason tó ṣe lọ mú ọlọ́pàá." Wẹ́ ká má fọ̀rọ̀ gùn ṣá. Ìgbà táwọn ọlọ́pàá ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ibẹ̀ náà ti ń sọ fún olórí Mariam pé, ṣé o ti rí pé kábíyèsí ò sọnù? Ní tó dẹ̀ wá sọ fún wa ní àgọ́ wa ni pé kábíyèsí sọnù, kán tẹ̀lé ẹ kẹ́ wá lọ wá wọn. Ìyẹn pé o mọ ibi tí kábíyèsí wà, ṣé bọ́ náà ló mú wa débi báyìí? Ṣé o ti rí pé kábíyèsí ò sọnù sí? Jẹ́ ká máa padà lọ sí ààfin. Kábíyèsí ń bọ̀ láàfin. Tán bá ti dé ààfin, ẹ máa yanjú gbogbo ẹ̀. Embarrassment tó ń fún kábíyèsí báyìí kò bójú mu, ó rí dínkù wọn. Wọn nígbà táwọn ọlọ́pàá wá ṣe bá sọ̀rọ̀, òun lára ẹ̀ wá ṣe wálẹ̀ díẹ̀. Can you imagine? But ṣé embarrassment tó ti fún kábíyèsí yẹn, ṣó lè kó padà mọ́? Ṣó lè kó padà mọ́? Òun la ṣe ń sọ wípé kábíyèsí, ó yẹ ká ẹ fọwọ́ líle mú àwọn olórí, ó yẹ ká ẹ já ewé gbéjẹ́ fún wọn. Ìjọ wo náà tó fẹ́ ṣe gbogbo eléyìí dà ẹ́? Àwọn lánàá, àwọn lẹ́nìí bí ẹkún àpọ̀kọ̀jẹ. Kí ló dé? Kí ló dé? Ó tiẹ̀ pọ́n mọ́ olórí Mariam yìí, ó pọ́n mọ́ lára jù, ó pọ́n mọ́ lára jù. Kí ló dé? Ṣé kò mọ̀ pé ilé ibi tóun ń lọ, ilé olórogún ni? Ìwọ tó bá ti fẹ́ lọ fẹ́ ọba, ó yẹ kó o ti mọ̀ wípé ilé olórogún pọ́nbélé tí ò tiẹ̀ ní àní-àní nínú ni. Ṣáàrí ọba tó fẹ́ yàwó kan ṣá? Ṣáàrí? Èmi ò tí ì rí ọba tó fẹ́ yàwó kan. Wọ́n lè wá o, but èmi ò tí ì gbọ́ ṣá. Kódà kọ́ba ti níyàwó kó tó lọ gba ọba, kó tó lọ dádé, wọ́n á fún níyàwó tuntun, wọ́n á fún lólórí tuntun. Bí ọ̀tún ṣe ń mọ́mọ tiẹ̀ wá tó fi ń ta lọ́rẹ, òsì á máa mọ́mọ tiẹ̀ wá, á máa fi ta lọ́rẹ. Ìyálóde á máa mọ́mọ tiẹ̀ wá, á máa fi ta lọ́rẹ. Ìyálọ́jà gan ò ní gbẹ̀yìn. Ọba fúnra rẹ̀ gan á tún jáde ńjọ́ kan, á rọ́ ọmọ tó hùn, tó pọ́n, tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ọba náà ti sọ pé ó yá, máa wá bomi sọ́ba lẹ́nu. So ìwọ tó bá ti lọ sí ilé ọba, ó ti mọ̀ wípé ilé olórogún pọ́nbélé òun ló ń lọ. Ó yẹ kó o ti di gbogbo ẹ̀ mú mọ́ ẹrù. Kò sígbà tó ṣe wàá débẹ̀ tán ni wọ́n ṣe máa kábàámọ̀ pé ayọ́rọ́ o, lágbájá ò lè gbàṣẹ́ mi ṣe, tẹ̀mẹ́dọ̀ ò lè gbàṣẹ́ mi ṣe. Wọ́n fẹ́ wọlé èèyàn kan ni, wọ́n máa fẹ́ nìkan lé wọ̀ náà. Bí ilé olórogún ṣe rí nìyẹn. Ah, ẹ̀yin olùfẹ́ mi, nǹkan tí mo rí ní ààfin bàbá Ọ̀jájá number 2 nìyẹn tí mo ní kí sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí o, kẹ́ ẹ̀ tó gbọ́ bí ó ṣe ń lọ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share bẹ́ẹ̀ ṣe máa ń bá mi share, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ ẹlẹ́gbẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ní tọ́wọ́ yín, àbùdí tó lókun, àbùdí tó lọ́sàn, ọwọ́ yóò ní kọsàlẹ̀ àgbàlagbà rẹ̀ Èdùmàrè. Ẹ mò ń lọ, mò ń padà bọ̀. Ire o.